Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ire ń dúró dè mí àti yín lágbára lọ́wọ́ Ọlọ́run, torí pé ire, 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 ire ayọ̀ kò ní fi ayé mi àti yín sílẹ̀. Tó gẹ́gẹ́ bí àkọlé ọ̀rọ̀ tí a mú wá fún wa lónìí, ẹ máa wò pé òrèǹté nìkan ló wà lójú móhùnmáwòrán lónìí. Ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n bó ṣe wá rí yìí náà, torí pé kọ́rọ̀ kó lè yé àwa àtẹ̀yin náà ní gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. A ń sọ̀rọ̀ nípa domestic violence, tí a mọ̀ sí ìwà ipá abẹ́lé. Kí ni à ń pè ní domestic violence? Kí ni ìwà ipá abẹ́lé? Oríṣiríṣi ọ̀nà ni ìwà ipá abẹ́lé ni ó máa ń gbà wá, pàápàá láàárín lọ́kọ-láya. Mo ń sọ̀rọ̀ ọkọ àtìyàwó bọ̀ lẹ́ẹ̀kan. Bó tẹ̀ tilẹ̀ jẹ́ pé nǹkan tó gùn, àárín lọ́kọ-láya ó gùn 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 gùn, omi òkun tí kò sí ẹ̀dá Ọlọ́run kan tó lè wẹ̀ já ni. Àti wípé pàápàá ọkọ àtìyàwó, ọjà òkùnkùn la jọ ń bára wa ná. Ọjà òkùnkùn tí ò síná níwájú, tí ò síná láàárín, bẹ́ẹ̀ tí ò síná lẹ́yìn. Ó dìgbà tí ẹ bá wọ inú ọjà yìí tí ẹ ní mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ rà. Bẹ́ẹ̀ náà ni ọlọ́jà, ẹ̀yin tẹ́ fẹ́ rajà, ẹ ní mọ̀ nǹkan tẹ́ fẹ́ rà. Àwọn tó ń tajà náà, wọn ò ní mọ ẹni tó ń bọ̀ wá bá wọn rajà. Ó dìgbà tí ẹ bá fúnra ara yín torí bọ inú òkùnkùn yìí, ìgbà yẹn lẹ máa máa wò lọ́tùn lósì pé nǹkan tó ń tà ń bèrè, èmi ò nífẹ̀ẹ́ sí nǹkan eléyìí, ó ṣe máa jẹ́ nǹkan tó máa máa tà léléyìí. Ooo, ìwọ Ọlọ́run, kí ló mú mi wọnú ọjà yìí báyìí? Ṣé ń ṣàṣìra ọjà léléyìí báyìí? Lágbára lọ́wọ́ Ọlọ́run, àwọn ọmọ yín pátápátá wọn kú ní ṣe, wọn ní ra àṣìra ọjà. Bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú láti ṣe ìgbéyàwó lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin náà ẹ̀ ní ra àṣìra ọjà, torí wípé tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ni olódodo fẹ́ ṣe? Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní à, òkè mi lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀, ẹ wò sàlẹ̀, kẹ́ tó máa sọ fún mi pé ẹrù mi wọ́ lókè. Eléyìí ni wípé tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, tí a bá ti lé foundation, tí foundation yóò bá ti dúró dáadáa, kò sí nǹkan tí a lè kọ́ sórí ẹ̀, ilé yẹn máa padà collapse. Nítorí pé gbogbo wa kàn ń gbìyànjú láti pariwo ẹ domestic violence, domestic violence. Kí làwọn nǹkan tó ń fa domestic violence yìí gangan? Kí ni nǹkan tó lè fa ìwà ipá abẹ́lé? Mò ń sọ̀rọ̀ láàárín ọkọ àtìyàwó, mi ì tí ì sọ àwọn nǹkan tó rọ̀ mọ́, torí pé tá a bá sọ̀rọ̀ nípa domestic violence, ó yà káàkiri, kò ń ṣọkọ àtìyàwó nìkan. Ó lè jẹ́ pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ́ tá à ń gbà sílé gan. Ṣùgbọ́n ọkọ àtìyàwó gangan, kí ló fà á? Kí ló dé? Ìgbéyàwó, tí obìnrin bá ń lọ sílé ọkọ, ní ọjọ́ tí a bá ń ṣe ìgbéyàwó yẹn gangan gan, ọjọ́ ayọ̀ ni fún ẹnikẹ́ni, àti ọkọ àti ìyàwó. Ọjọ́ ayọ̀ ni, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú tí inú ọkọ àtìyàwó máa dùn, ìyá ọkọ, bàbá ọkọ, tínú wọn máa dùn, àwọn fámìlì méjèèjì tí inú wọn máa dùn dálẹ́, tínú wọn máa dùn dọ́kàn wọn. Kí ló dé tínú dídùn máa padà wá tó máa padà wá tọ̀nù sí ìbànújẹ́ fún wa?
Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Tóbìnrin bá lọ sílé ọkọ, ó yẹ káyọ̀ wa máa kún sí i pé à, ilé ọkọ ni mò ń lọ yìí, ó yẹ kí inú mi máa dùn. Kò yẹ kí ilé ọkọ, kò yẹ kó jẹ́ ilé ìnira fáwa tá a jóbìnrin. Bẹ́ẹ̀ náà ni kò yẹ kó jẹ́ pé ìyàwó tí ọkùnrin náà fẹ́ fẹ́, kò yẹ kó jẹ́ ìgbé ayé ìnira. Nítorí pé tá a bá ń sọ lọ́kùnrin, ká máa sọ lóbìnrin, àwa méjèèjì la jọ ní lọ́wọ́, la jọ dìsẹ́rù. Mo máa ń sọ nǹkan kan ní ọ̀pọ̀ ìgbà yìí pé tí ọkọ àtìyàwó, tí ọkọ bá rojọ́, tí ìyàwó bá rojọ́, kò sẹ́ni tó lè dá ẹjọ́ yìí àfi Ọlọ́run tó ṣì kẹta wọn tó wà níbẹ̀. Torí pé kò sẹ́ni tẹ́ máa mọ́kọ́ fún tí kò ní roko sọ́dọ̀ ara ẹ̀, kò sẹ́ni tí kò ní rojọ́ dídùn. Ó lè má sí irọ́ ńbẹ̀, irọ́ lè wà ńbẹ̀, ṣùgbọ́n ṣé orí ẹjọ́ kan ṣoṣo tó ń rò fún yẹn, ṣé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn ti bẹ̀rẹ̀? Rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alàgbà church, bí àwọn olórí ìjọ àti àwọn olórí ẹlẹ́sìn ṣá, wọ́n máa ń jẹ́ kí ó yé wa ní ọ̀pọ̀ ìgbà pé tí ọkọ àtìyàwó bá wà, ẹ má jẹ́ kí ẹnìkẹta rí àárín yín. Ẹ má jẹ́ kí ẹnìkẹta rí àárín yín. Tí ẹnìkẹta bá ti rí àárín yín, wàhálà tí ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ṣé bó ṣe yẹ kó ṣe rí nìyẹn?
Láàárín èmi àti yín, ṣé bó ṣe yẹ kó ṣe rí nìyẹn? Ṣé lótìtọ́ àti ní òdodo ní ọkọ àtìyàwó, ṣé kò yẹ kí ẹnìkẹta rí àárín wọn nígbà tí wàhálà díẹ̀díẹ̀ bá ń bọ̀ tá a sì lè paná ẹ̀? Ṣé kò yẹ ká fi tó ẹnìkẹta létí? Ṣùgbọ́n àwọn adarí ẹ̀sìn tá à ń sọ yìí náà, àwọn náà ń gbìyànjú láti wo ọ̀nà wo la lè gbà tí ìgbéyàwó ò fi ní dàrú. Tí ìgbéyàwó bá ti ní third party, wọ́n máa ń wò pé lótìtọ́ ó ṣeé ṣe kí ìgbéyàwó dàrú. Ṣùgbọ́n tá bá tún ní pé ká wò náà, wọ́n ní abẹ́rẹ́ tó bá lókun dì kò kí ń sọnù, èyí tí ò bá lókun dì la lè wá tì. Hello? Hello? Wọ́n ní abẹ́rẹ́ tó bá lókun dì kì í sọnù, èyí tí ò bá lókun nídìí òun la lè wá tì. Ẹ jẹ́ ká wo ìpìlẹ̀ domestic violence. Ẹ jẹ́ ká wo ìpìlẹ̀, níbo ló ti ń bọ̀, níbo ló ti bẹ̀rẹ̀ tó fi wá di ogun bó bá pa bó bá kú lẹ́sẹ̀ lọ́kọ àtìyàwó. Èmi dẹ̀ mọ̀ yí pé tá bá sọ pé èèyàn ń lọ sílé ọkọ, ó fẹ́ gbéyàwó, yunifásítì tó ga jù láyé yìí, yunifásítì ayérayé, ilé ẹ̀kọ́ tí ò lópin. Tẹ́ bá ráwọn ìyá wa nígbà míì tí wọ́n celebrate 50 years anniversary, 30 years anniversary, 40 years anniversary, orí mi á sì máa wú. Màá máa wá béèrè lọ́wọ́ ara mi pé àti 50 years tẹ́ ẹ̀ celebrate, even 20 years tá à ń celebrate tó kéré jù, ta ni òpómúléró ilé yẹn gangan? Ta ni ẹni tó di ilé yẹn mú gangan? Ṣé ọkọ la fẹ́ sọ pé òpómúléró ni, àbí ìyàwó la fẹ́ sọ wípé òpómúléró ni? Mi ì fẹ́ wà bias, mi ò fẹ́ sọ pé nítorí pé mo jóbìnrin kí n dúró síbì kan rárá, torí pé ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ni bàbá wa. Ẹ̀yin tẹ̀lé fi ń jẹ́ bàbá Ọlọ́run, ẹ̀yin ni Ọlọ́run ṣe lólórí, ó fi ń ṣe orí wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì tí Ọlọ́run tò yín sí ipò olórí, ó wá dùn mí wípé ìṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì máa ń ṣe bí ọmọọṣẹ́ látara ìyàwó wọn. Nítorí pé àwọn obìnrin, ẹ mọ̀ wípé a ní ìjọ̀gbọ̀n tó pọ̀ lọ́wọ́. Ìgbàgbọ́ yín ni wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè tẹ́ wa lọ́rùn tá a máa ní ìtẹ́lọ́rùn tó. Ìgbàgbọ́ yín nìyẹn. Torí pé máa ń sọ pé ìran obìnrin kì í ní ìtẹ́lọ́rùn. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé bóyá jẹ́ pé ìran obìnrin kì í ní ìtẹ́lọ́rùn yìí, gbogbo tẹ́ ẹ bá fẹ́ náà la máa ń fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ lọ́pọ̀ ìgbà òun la máa ń fún yín. Báwo wá ni kò ṣe wá di pé kò sí ìtẹ́lọ́rùn? Tèmi àti yín bá ní pé ká wò gbòòrò wò, ká lọ káàkiri káàkiri bí gbogbo ìgboro ṣe rí. Wàhálà ọkọ àtìyàwó ni, wàhálà ọkọ àtìyàwó ni, wàhálà ọkọ àtìyàwó ni. Mo tiẹ̀ wo orí social media títí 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 títí, ojú ń ro mí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà o.
Kí lorúkọ, ibo lẹ ti ń pè wá?
Mo ráyọ̀ ní láti Jos.
Láti Jos. Kí lẹ ní tẹ́ fẹ́ bá wa dá sétò mà? Kí lẹ ní tẹ́ fẹ́ sọ fún wa lórí ètò yìí?
Lórí ètò yìí, a sọ pé gbogbo ètò tẹ̀ kí n ṣe fún wa inú wa dùn. Lórí mo jíire, nǹkan tó máa ń mú tí wà very happy yẹn ní sùúrù. Obìnrin náà láti ní sùúrù dáadáa.
Ẹ ṣé ìyá wa tó pè láti Jos. Ṣe rí kí Ọlọ́run kó ṣàánú fún wa. Wọ́n ní obìnrin nídìí láti ní sùúrù dáadáa. Òótọ́ ni, òótọ́ ni. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin kan wà tó jẹ́ pé kò sí wọ́n ṣe lè ní sùúrù tó náà, atọ́ni ní sùúrù ọkùnrin wà. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni kò sí bọ́kùnrin náà ṣe lè ní sùúrù tó náà, atọ́ni ní sùúrù obìnrin wà. Báwo la ṣe fẹ́ ṣe é tí inú ilé yẹn ò ní dariwo? Báwo la ṣe fẹ́ ṣe é tí wàhálà ò ní ṣẹlẹ̀ nínú ilé yẹn? Ṣe rí bí a ṣe ń ṣe ètò yìí, ètò yìí tún ṣì máa padà wá sójú móhùnmáwòrán yín lẹ́ẹ̀kan sí i. Màá wá gbìyànjú láti gbé àwọn ìyá tán ti ṣe 50 years anniversary marriage, màá gbìyànjú láti gbé wọn wá kán wá sọ ìrírí wọn. Eléyìí ń fi yé wa wípé kò sí ọkọ àtaya tí kò ní ìrírí, ṣùgbọ́n nǹkan mẹ́ta ló wà nínú ìgbésí ayé lọ́kọláya. Tí a bá ti sọ trust, tí a ti sọ understanding, tí a ti sọ ìfẹ́ nù, gbogbo èyí tó kù, báwo la ṣe fẹ́ lè bá? Mo máa ń sọ kọ́kọ́ pé Oríṣiríṣi ìyá ilé ọkọ ló wà. Àwọn ìyá kan wà nílé ọkọ tó yẹ pé ó sì lè manage ẹ̀, ó ṣe manage dáadáa. Àwọn ìyá wípé ọkọ mi ò fowó oúnjẹ sílẹ̀, tí wọ́n dẹ̀ níṣẹ́ lọ́wọ́ tó ń ṣiṣẹ́, tó dẹ̀ mọ̀ pé wọ́n fúnra rẹ̀ bó ṣe ń ṣiṣẹ́ yẹn ò ń rówó, kò fowó oúnjẹ sílẹ̀ ṣùgbọ́n ẹ̀ ń jẹun.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ojúmọ́ ire lè tó.
Mo rédíò.
Ẹ kú ojúmọ́, orí ètò Mojíire lẹ́wà. Kí lorúkọ yín, bo lẹ ti ń pè wá?
Ok, a fẹ́ dá sí program yìí ni o.
Tó à ń gbọ́ yín sà.
Mo ń wo program lọ́wọ́ báyìí ní orí rí nígbà pé ọ̀tí ṣé kò ti connect yẹn sọ.
Ó ti connect, mò ń gbọ́ yín.
Ok, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, ẹ yí tẹlifíṣàn yín sílẹ̀ ní kẹ́ lè gbọ́ wá dáadáa.
All right, ma.
Yes sà. Kí lorúkọ yín, ibi bo lẹ ti ń pè wá? Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Àti orúkọ mi ni Ọlámilékan.
Láti bo?
Àti Mushin.
Mushin. Mò ń gbọ́ yín sà, mò ń gbọ́ yín sà.
Ẹ ra mà.
Yes, sir. Yes sir.
Ẹ fẹ́ béèrè ìbéèrè mi. Ìbéèrè mi lọ lórí pé ṣé ó lẹ́tọ̀ọ́ láti máa gba ìyá ìyàwó sílé pé wọ́n máa bá yọ̀ sí àti kó wà lọ́dọ̀ yọ̀ fún ìgbà méjì kan?
Ok, tí kò ṣe pọ́n máa bá yín gbé for life.
Ó ṣe pé for life, for the meantime.
Ó lẹ́tọ̀ọ́.
Ó lẹ́tọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni sà, tí àsọyé bá ti wà láàárín ẹ̀yin àtìyàwó yín.
Ó lẹ́tọ̀ọ́. Ó lẹ́tọ̀ọ́ lórí pé ohun tó kọ́ bá ní owó òun pé kó òun jẹ. Ìyàwó àti ìyàwó wa sọ pé nǹkan báyìí ní òun fẹ́ jẹ. Tẹ́lẹ̀ kọ́ tó wá wù ya jẹ jẹ ló máa ní òun fẹ́ ṣe fún ọkọ.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Láì mọ̀ pé nǹkan kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kó rí bẹ́ẹ̀ torí pé ìyá yẹn wá yá ilé yín lò fún ìgbà díẹ̀ ni. Nǹkan tí ẹ bá ń ṣe níbẹ̀ ló yẹ kó tẹ́ wọn lọ́rùn. Dẹ̀ tí ọmọ wọn bá mọ̀ yí pé nǹkan kan ń ìyá òun jẹ, á ṣe tìyẹ́ ẹ̀ lọ́tọ̀ ni, á dẹ̀ ṣe tọkọ ẹ̀ lọ́tọ̀.
Yeah. So nǹkan tí mo wá tó wá rí níbẹ̀ tó dàbí mo ní ìdílé kìíní yẹn ó ń da marriage tó yẹ kí ọmọbìnrin yẹn. Ọ̀nà òun bí gbogbo láti tẹ́ ìyá òun lọ́rùn pé nǹkan tí ìyá òun fẹ́ ìyá ló jẹ lọ́kọ̀ òun láti ṣe fún ọkọ. Ọmọ ilẹ̀ bẹ̀rẹ̀ pọ̀ jù náà ìyá yẹn pé òun tó tọ́.
Ẹ ṣeun bàbá wa tí mò ń gbọ́ yín.
Hello?
Mò ń gbọ́ yín sà, mo wà pẹ̀lú yín. Hello. Ṣe rí, mo nífẹ̀ẹ́ ẹni tó pè wọlé yìí, ọ̀rọ̀ tó sọ tẹ́ mi lọ́rùn gan. Ṣe rí àwọn obìnrin, mo sọ àwọn kan lẹ́ẹ̀kan, mo ní àwọn tó ń ṣe 20 years anniversary, ta ni ká sọ pé òpómúléró. Hello, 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 ẹ káàárọ̀ o. Kí lorúkọ yín, bo lẹ ti ń pè wá? Ẹ yí tẹlifíṣàn yín sílẹ̀. Ẹ yí tẹlifíṣàn yín sílẹ̀, ẹ yí TV yín sísàlẹ̀. Ó yá, mò ń gbọ́ yín. Kí lorúkọ yín, bo lẹ ti ń pè? Ẹ sọ̀rọ̀ sókè, bo lẹ ti ń pè wá? Tó, mò ń gbọ́ yín, kí lẹ fẹ́ bá wa sọ lórí ètò? Ó dàpẹ́ nìyẹn ò ní nǹkan tí wọ́n fẹ́ sọ.
Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.